Ìbà fún Olódùmarè ọba, ọba tó ní mi, ọba lè wílé èsè láyé, ọba tó lọ́jọ́ gbogbo. Èmi orí adé adé òde ọmọ lágbèrò. Mo ní ẹja ṣe pápá òun pàbí àwọ̀ tí bàbá yìí ìsọ̀nà. Mo ní ẹjẹ́ rẹ̀ lẹ́rọ òṣèré ara ọjọ́ wọn kú jẹ́ ń bọ́lá. Alágbàáyá ara ọjọ́ wọn mi àrílágbàáyé ọmọ náà àrè. Ìlú ọ̀jẹ́ ni mo fẹ́ lọ. Ọ̀jẹ́ nílé nílé àwọn bàbá bàbá ń mi. Èrò kárọ̀ jẹ́ o, èrò kárọ̀ jẹ́ o. Ọ̀jẹ́ owó dé nílùú mi, èrò kárọ̀ jẹ́ o. Ọ̀jẹ́ ní èmi ò lọ. Ilé àrè lágbàáyé ara ọjọ́ wọn. Kújẹ́ra ọmọ eégún Okoye, àrè wọn pagídá zọ́gídá ọ̀tọ̀ọ̀tọ̀ èèyàn. Ọjọ́ wọ̀fọ̀ jẹ́ sunkún pọ́nmọ́ lọ́jẹ́ lóhùn. Mọ̀nẹ́jọ́ ọjọ́ lágbà yín tó kọ́ náà bọ̀ wá. Apá ń sáré, ìrókò ń sáré, gbogbo kí ní sáré kú kíjo, kíjo, kíjo. Àwo mẹ́nilàgbà yóò fi jọ̀nà òun náà lé lọ́wọ́. Agbémọ̀rọ̀ ní ìjà òní ọ̀rọ̀. Tọ́ pé ẹni jalè tí wọ́n gún lọ́bẹ̀ kò lè lè wílé, kò lè lè wílé ọjà rí. Àrílágbà yọ ọmọ àwọ̀ òrókò yẹ́nyẹ́nyẹ́, ọmọ àwọ̀ àràbà yẹ́nyẹ́nyẹ́ bí kò dìrókò, ọmọ akótinú òrókò jẹun, àrò ń dá ọmọ eégún Okoye, àrè wọn pagídá sọ́gídá ọ̀tọ̀ọ̀tọ̀ èèyàn. Ìbà lónìí ìmọ̀ tún ṣe bá lọ́wọ́ bàbá mi. Gbadewọ̀ ló Àdìsá ọba lọ́jọ́ owó dé. Èmi àdìọ́ kíndé alára wọn gba yé dá. Àdìọ́ kíndé ọmọọba lọ́jọ́ owó dé. Ọba Rasídì yìí mi, Oyinlóye. Gbadewọ̀ lọ ẹkùn bàbá Fatai. Àní tẹ́tí ẹ̀ bá ń jẹ́ ọmọ ní porí bàbá àdìọ́ kíndé ọmọ oró tí ń sàlù ọ̀tẹ̀. Ọlọ́jọ́ òní o. Ẹ dákun ẹ jèrè lé àwọn iye mi gan. Àrè lágbà yàrá ọjọ́ wọn o. Òdìlé, òdìlé olúgbòdo. Ògbọ́mọ olúgbòdo tí ń bẹ́ kalẹ̀, ẹ dákun ẹ jẹ mí ní o tèmi. Ẹ̀yin ọmọ ìjà ò ní. Ọmọ làdúkún, ọmọ pàgbó rí mọtí, ọmọ àgìdìgàn, ọmọ abólókòjà bí ó solóko, ọmọ abẹ́lẹ́bọjà bí ó sẹ́bọrí. Ẹ̀yin lọmọ ládé ládé ládé, ọmọ Adépéjú, ọmọ ládé ládé ládé, ọmọ Adépọ̀jù. Ìjẹ́ mo ní ta ní sọpá láàfin ládé, ta ni ọmọ pàdé ládékún la gbé fàlàáfin ọmọ adé òdi. Ẹ̀yin lọmọ àtẹ òkúta mọ́lẹ̀ kúrúrú sínú. Ẹ̀yin ọmọ àtẹ òkúta mọ́lẹ̀ fi gbòǹgbò, fi gbòǹgbò. Ẹ̀yin lọmọ ọ̀rọ̀ tí kò lè ṣe ká dákẹ́. Ọmọ ọ̀rọ̀ tí kò lè ṣe gbígbìn là ń gbìn ọmọ adé òdi.